Adébọ́lá Òtúnṣẹ́gun màrè o, ọmọlájọ bí òun rè lónìí o, òun lẹ́hùn pẹ̀lẹ́ o, ọmọ títọ́ lójú o, òun rè ṣe 50 o, olórí rẹ̀ rè sọ pé kí n má kìyà o. Èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ súnmọ́ bí kékulé ó gbọ́ kó sọ fún toko wípé ẹni tí ń ṣọjọ́ bí òní òkèrè nínú ayé rárá rárá. Bẹ́ẹ̀ mẹ́rin iṣẹ́ ògbóhùn erin ni ẹ ò rọ̀ṣà ẹ ò jí ọlọ́bẹ̀ wò. Adébọ́lá Titus Òtúnṣẹ́gun ní í ṣe 50 lókè pẹ́ẹ́rì nǹkan. Sọ̀mílà gbọ́ láàfin ìyẹn ọba aládé ọmọ òtítọ́ lójú ní ìbí adé rè ó yẹ ẹni ṣó ń bẹ̀. August 28 lọ́dún 1972 ni wọ́n bí Adébọ́lá Òtúnṣẹ́gun ọlọ́jọ́ bí ìwà tòní o. LG Primary School ìbí adé ló ti bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ó jèrè. Comprehensive High School ìbí adé ni ọmọ òtítọ́ lójú ti kàwé jáde ìwé 10 nígbà náà. Ìgbà àsìkò tó, Mr. Òtúnṣẹ́gun tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ lọ sí Taisho láàrin College of Education níjọ́sí. Wọ́n ṣe NCE tán, ojú rí ẹ̀rí nǹkan, ojú bàbá Bolúwa ti tó rí dẹ́ndẹ́. University of Ìlọrin ni wọ́n ti kàwé gba first degree wọn àwáwí kọ́. Ẹjẹ́ ń tún jẹ́ ayín sí University of Ìbàdàn ní Adébọ́lá Titus Òtúnṣẹ́gun ti ṣe masters holder èyí ká màmá. Ẹ wo oríire kankan kì í fẹ́ ṣe òun àwa gangan la ò ní gbọ́. Iṣẹ́ olùkọ́ni ni ọmọ òtítọ́ lójú yàn láàyò ó jèrè. Wọ́n ti kọ́ kúkúrú, wọ́n ti kọ́ gíga, wọ́n ti kọ́ bankers, wọ́n ti kọ́ politician, wọ́n ti kọ́ architect nílẹ̀ yìí, àwáwí kọ́ rárá rárá. Èèyàn tó bá kàwé ní St. Kizito nígbà òun àti Ahmadiyya ọ̀nì lọ́wọ́lọ́wọ́ ló lè ṣàlàyé ọ̀rọ̀. Adébọ́lá o! Ìyàwó rẹ̀ àtàtà Mrs. Òtúnṣẹ́gun Mariam Oyin Adéré rán mi níṣẹ́ yìí o. Bàbá Olúwa dára sí mi, ìní Olúwa ò níyàn kú mọ́ yín lójú. August 28, 1972 sí August 28, 2022 wàsó ló jẹ́. Gbogbo ẹ̀yin onímọ̀ ìṣirò ẹ bá mi bẹ́ gègé lọ́wọ́ ẹ̀. Oṣù barabadi fún wa olùkọ́ mi àtàtà. Mo fi ọlá àwọn teachers lóríṣiríṣi kí ọ, àwọn NUT, àwọn ọ̀rẹ́ òun mọ̀lẹ́bí. Ìyá Fúsá ní wò pín. Wọ́n ní Mr. Òtúnṣẹ́gun aṣọdún èmi tọmọtaya nínú ọlá ńlá nínú owó rẹpẹtẹ. Ẹ ó ṣe 70, 90 títí 100 yẹn máa ṣàmì wìtìwìtì. Ọmọ ìbí adé àríjẹ́ o, àríjẹ́ ẹlẹ́mọ̀ṣọ́, ọmọ ayọkù rúlùjà, ó yọkù rálẹ̀ rẹ̀ ṣeré. Ọmọ yọkọ̀tọ̀ yọkùn o, ó yọkùn fara lé, ó yọkùn fara oko. Ọmọ àjò làbàrẹ̀ a kì í bá kú, ayé làájá kì í jọ ọ̀run. Ayọkùnrin bí ẹrí wà ayé ẹni ẹ bá rí ẹbí. Ọmọ erélùwà bíyè olùpààyàn, ọmọ abínújọbí rágbà farawò, ó ní kó lè já kó já, kó lè jù kó jù, ó ní ọmọ wẹ́wẹ́ ilé òun rẹ̀ máa jẹ́ o. Ń pẹ̀lẹ́ o, aya rere lọ́dẹ̀ ọkọ. Ọmọ ará wà abẹnìjìyàn, ọmọ òjò lómojò, ọmọ agíyánbógun, ọmọ sílé àjàṣọ tó bá ń bẹ nílé àdúgbò ẹran fún níjẹ, ọmọ àrígẹ̀ lẹ́mọ̀ọ́ṣọ́, ọmọ aráyẹ tá a roko. Arákọ̀tà ẹ̀yà kúkú ṣe bẹ́ẹ̀ fò lọ nínú ilé bàbá tóbi ọlọ́mọ. Ayáre lọ́dẹ̀ ọkọ, ìwọ sálọ máa rí dìgbà rán. Àlùpàpàpà ni wọ́n pẹ̀lú ọkọ rẹ̀. Ọlọ́jọ́ bí happy golden jubilee wàsó ní 50 ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin ìwì sí yín létí, ẹ bá mi máa sọ fún ọ wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ ìwòpẹ́ àjídàgan lèmi Ìdòwú ọmọ ogun ń bàjọ́.